Ẹ̀yin èèyàn wa, orí ìkànnì Àràbà Tẹlifíṣàn náà mọ̀lẹ́sí wa, níbi tí a ti mú wá sójú ìwòran yín bí ètò ìsìnkú aláyélúwà Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà, ìyẹn Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, níbi tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́, bí wọ́n ti ń gbé baba lọ sí ìtẹ́ rèé. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé síwájú tẹ́lẹ̀ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ni wọ́n ń ṣètò bí baba yóò ti wọ káàlẹ̀ lọ tí wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Òun náà ni mo ní kí a máa mú wá fún ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá. Bó ṣe ń lọ náà rèé o, bó ṣe ń lọ rèé o. Ẹ rí gbogbo ẹ̀ bí wọ́n ṣe kírun sí baba lá, tí wọ́n gbé wọn síbi tí yóò jẹ́ ibi ìkẹyìn fún wọn. Gbogbo ẹ̀ náà ni ẹ rí. Ẹ lè share pẹ̀lú àwọn èèyàn míì náà káwọn náà lórí ọ̀fẹ́ kí wọ́n mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìkànnì Àràbà náà ni ó yá, ẹ já máa wò síwájú, ẹ já máa wò síwájú. Ó nìyẹn o.
It's too much for me. You push me, stomach. You want to kill me?
Everybody can go there.
Baba don enter, stay, stay.
No need, no need. Chief Imam dey inside. No need, no need for that one. You don enter, you don enter. That's all. Leave am, leave am. There is no space.
This place na road o.
You come back, come back, come back. Alpha, go back. Alpha, go back. Alpha, go back.
Go back. Go back.
No, no need, no need. Chief Imam dey inside. No need. No need for that one. You don enter, you don enter. That's all. Leave am, leave am. There is no space.
This place na road o.
You come back, come back, come back. Alpha, go back. Alpha, go back. Alpha, go back.
Go back. Go back.
Who is this shouting on?
We are not here to come and fight you. I was not making
Go back, go back.
Go back.
Yes, sir. Baba, a fẹ́ record ni, ẹ díwájú ẹni tó fẹ́ record. Kò sí tó máa mọ́pa yín, kò sótọ̀ àwọn tó lè gbé ọ̀pá tó yẹ fi ṣe kò bí dáa. No, wọ́n ti block mi ni, wọ́n ti block mi bí ni.
Ẹ sì ní sùn, wọ́n máa kó wájú ẹ̀ ní wọlé. Alẹ́ Gbẹ̀ngà. Ẹ sì ní sùn.
Who is this now? Who is pushing now?
Where are you going? Where are you going?
What happened? Stay there, my friend.
Bàbá ẹ̀ sáà kan bí akàgbó ni ẹ kí lájà rẹ̀.
Allow press to cover the fence.
Officer, officer,
Let them allow us to fix. Let them allow us to
Bàbá,
Officer, officer,
Let them allow us to fix. Let them allow us to
Officer.
But did I talk to you? Are you or what? Where do you want me to stay? Where do you want me to stay again?
Everybody's a cameraman. Everybody's not cameraman. Ah, this NTA now. This NTA now. Everybody's a cameraman. Everybody cannot be cameraman.
Oga, don't push me now.
No be Nigeria together. We be Nigeria together. We are Nigeria and Nigeria.
Madam, abeg.
People wey come before, you know say make dem go back. People wey have work to do, you say make dem go and go.
No vex. No vex.
Don't put your phone there. Don't put your phone there. Oh, the boss there.
Make I stand by you. After today now, everybody will come back here.
Oga, na you dey
go. No, that you go. Sit there, sit there.
Go back.
Go back. Ẹ fi cameraman lẹ̀ náà, ẹ yẹ wà lẹ́yìn náà. Ẹ fi cameraman, you are not the cameraman now. You are journalist.
Don't push my hand. Don't call me there. Call me there.
Ẹ ní ìdí eléyìí náà. Ẹ ní ìdí ẹ fi cameraman yẹn sílẹ̀. Ṣé ṣe presenter mi? Sorry, darling.
No vex, no vex. No be everybody go do this thing. No vex, go back small.
Not because of this station, not because of this station.
Má fojú mi, má wojú mi, má wojú mi. Fún àwọn ọmọ ẹ̀ sẹ́yìn. Àwọn ilé ọ̀hún tí wọ́n ṣe
Journalist now. Allow journalist. You are not the one to walk away.
Wọ́n ṣe kọ̀ọ̀kan fẹ́ ṣe kọ́ ẹ́ ká bá olùwà já rẹ̀.
Àwọn tó bá journalist ń jọ wọn.
See this from NTA. Let's go.
Hold on.
You are busy blocking. You see, you are busy blocking those who want to work here. There are people who are not doing anything. I don't understand. There are people behind you doing nothing. If they are not there, we can film them from here. You are busy.
Are you there to prevent them from working? These are TV from working. But the way they are, but those people there, they are doing nothing. They are doing nothing. They are doing, these are television stations for crying out loud. Television stations.
One now, they say radio station. So everybody say it's announcing that it's official, it's official. How many people? Eh?
Please, hello, sorry, Wale. Sorry, who is this man? What's he doing? What are they doing there? They are blocking us. They are blocking us. They are blocking us. They are doing nothing there now. Ah, what are they doing there? They are blocking us.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mì wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo, Ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.